Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour TV, na we be the best information carrier.
Nigerian politicians has impoverished us, and they are not ready to relent in a day. Tẹ́ ẹ bá wò ó, àgbà politician ó ti fa àwọn èèyàn tiẹ̀, ó fi wọ́n sí cardinal point of governance. Kí ni mo sọ? Mo ní àgbà politician ó ti fa àwọn tiẹ̀ sí cardinal point. Ẹ kàn máa gbọ́. Gbogbo ẹ̀yin pásítọ̀, pásítọ̀, tẹ́ẹ̀fì di python, ẹ̀ ní pẹ́ dance, ẹ̀ ní pẹ́ tán, ẹ ti jẹ́ dodo, ẹ lè speak òdodo mọ́. Ẹ̀yin kó wa lọ sóko ẹrú, jẹ́ kí Yorùbá máa lọ. Gbogbo ẹ̀yin àgbààgbà in all the territorial of Yorùbá land. Ah! Ẹ ti pa tí wọ́n ti sí wọn lára. Òun ló jẹ́ ọmọ jẹ yín máa yẹ. Mahmudu, Yakubu, ẹ ti ẹ̀ tún mọ́, ẹ ti ẹ má mà ṣe báyìí. Oògùn mà ti mú yín nìyẹn. Sincerely speaking, oògùn APC ti mú yín nìyẹn. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ rò pé inú lásán ló fi sọ ni, ó ti ṣe àwọn.
Celestial Half Hour. Celestial Half Hour.
Ọkàn lápẹ́rẹ́, ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo ẹ̀ dẹ̀ ṣe kí ni? Ẹ fọkàn balẹ̀. Ẹ bó ṣe rí nìyẹn, ó sì lọ sí 2,500 yálà epo. Plan wọn nìyẹn. What are you telling me? Ẹ rò pé ojú lásán làwọn jọ́ọ̀jì fi sùn ní kóòtù ni, tí í ṣe jọ́ọ̀jì 10 lórúkọ àtẹ̀gọ́ nígbà tó fẹ́ dájọ́ Tinubu. Ó dìbò.
Náà inú rẹ yóò dùn sí
Inú Ọlọ́run yóò wá dùn sí ọ.
Èmi yóò sì mú ọ gun ibi gíga ayé.
Ẹ́
Èmi yóò sì fi ilẹ̀ ìní Jákọ́bù bàbá rẹ. Nítorí ẹnu Olúwa ni
Ló ti sọ èyí, ẹ wo májẹ̀mú.
Ló ti sọ.
So ó wá yẹ kó o sìn fọlọ́run, ó wá ń fẹ̀sìn ṣeré. Eré tó ń sá tó mọ̀ pé àwọn kan ti sá kọjá yẹn, wọ́n ti sá ṣáájú ẹ̀, o ò fààyè sílẹ̀ fọlọ́run. Báwo ló ṣe lérò kó fẹ́ kó máa mọ Ọlọ́run? Òun ló jẹ́ kí n lọ ọmọ láti di ọmọ onínàkúnà tó gba gbogbo ogún ẹ̀ pátápátá, tó lọ tó padà wá ṣe yahoo fún bàbá yẹn. Èmi yóò dìde, èmi yóò tọ̀ bàbá mi lọ, èmi yóò sì débẹ̀, máa sojú símẹ̀símẹ̀, máa máa ráhùn níwájú ẹ̀, máa kó sára èdè ṣe kí ni aṣọ ìkísà tí mo kó wọ̀ padà bọ̀ wá. Ṣé o ṣáà ti mọ̀ pé ojú bàbá ò ní gbà? Ọmọ pé ojú bàbá ò ní gbà. Ọba agbani má bẹ̀jẹ̀, ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí yọmọ rẹ̀ lọ́fẹ̀ẹ́ ayé, elétí olùkára bí ajere, ọ̀kan ṣoṣo àjànàkú tó wáyé kìjìkìjì, ìjìnlẹ̀ fẹ́ ọba tí kìí kú, Ọlọ́run òtítọ́, ọba kiri ṣoore, aṣọ́rẹ́ kiri, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ọmọ Màríà mímọ́, ọba alágbàlá kiri aládé àlàáfíà, Ọlọ́run tó dàgbà tí kò pààrọ̀ iye, wò ó bàbá tó pè ìgbìlẹ̀sìn tàrí pàṣẹ ìlétí odò, Ọlọ́run ọ̀rọ̀ tí ń jẹ́ já, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, ọba tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ṣe bóun lẹ̀mí àwa wòlíì ètí ṣe ìrìn àjò náà, ọba tó tó fi ṣe ogun rán, òun dẹ̀ ló ń jà tí kì í jẹ̀bi. Oh my God, yóò dìde fún ìgbèjà rẹ̀. Oh, yóò dìde fún ìgbèjà rẹ̀.
Àmín Jésù.
Ọba náà yóò dìde fún ìgbèjà rẹ̀.
Àmín Jésù.
Mo wá rọ̀ ẹ́, mo bẹ̀ ọ́, pa àkókò àti ìgbàgbọ́ fún Ọlọ́run, kó wá wò bóyá Ọlọ́run tó lè ṣe. It's beyond talking, talking, talking. Ó yálé bí ó sọ̀rọ̀, ó yá bẹ́ẹ̀ ó sọ̀rọ̀. Wo kọ́kọ́ fi má fi iṣẹ́ tí kìí ṣe tọ́lọ́run, má fi rán ara ẹ̀.
Tó bá jẹ́ evangelism ló ń lọ sí, wo bó ṣe ń rìn káàkiri tó ń tojúlé mọ́lé, tó ń purọ́ kiri, tó ń sọ̀rọ̀, kò sí èyí tó lè jèrè wá sínú church. Ìwọ náà wò àbúrò rẹ̀ látọjọ́ tó ti ń tò wàá tójú lé lójú lé ẹ̀yìn olólùṣọ́ yẹn nǹkan tó ṣe rè òun assistant shepherd kò lè gbàdúrà, ó ti ń gbàdúrà pẹ́ jù, ó ti slow jù. Hallelujah o. Wọ́n fẹ́ la gbogbo ìṣẹ́jú mẹ́fà mẹ́fà ló máa wà láàrin mẹ́ta mẹ́ta. Ó ti tó gbogbo ẹ̀ kalẹ̀, ó sì mọ̀ pé gbogbo nǹkan ló ní protocol ní Celestial. Àgbàlagbà ní bàbá, ẹ̀jẹ̀ tó wà lára mi sì yọ̀ ògìjì tí wọ́n lọ. Mo lè gbá láti bí kí n fún orí lè kọjá sápá kejì, ó ti ẹ̀jẹ̀ pé ẹsẹ̀ yá ju mọ́tò, ara ló máa fà bọ̀ sí. You don't judge us the same.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Hallelujah.
Hallelujah.
Ọmọ ìgbàlà ké hallelujah.
Hallelujah.
Ayọ̀ ẹ̀mí àti rẹ kò ní dìbànújẹ́. Ó ṣàmì dáadáa. Ayọ̀ rẹ ò ní dìbànújẹ́.
Àmín Jésù.
Ayọ̀ mi ò ní dìbànújẹ́.
Àmín Jésù.
Pariwo pé ayọ̀ mi ò ní dìbànújẹ́.
Ayọ̀ mi ò ní dìbànújẹ́.
Lórúkọ Jésù, ayọ̀ wa kò ní di ìbànújẹ́. Gbígbéga ni yín Ọlọ́run ju àwọn ọ̀run lọ, àti ògo rẹ̀ ju gbogbo ayé lọ. Psalm 58 verse 5. Gbígbéga ni Ọlọ́run wa, Ọlọ́run tó ju ayé àti ọ̀run lọ. Mo fi ògo àti ọlá fún Ọlọ́run lówùrọ̀ yìí fún oore ọ̀fẹ́ ààbò tí ó fi pa wá mọ́. Àbẹ́ ẹ̀ gbọ́ pé ẹnìkan kú lánàá? Ṣé ẹ gbọ́ pé ẹnìkan ṣaláìsí lánàá? Kí ló dé tí kìí ṣe mi? Kí ló dé tí kìí ṣe wọ? Kìí ṣe pé a fi yọ̀ wọ́n, àmọ̀rírì oore ni. Mo gbàdúrà lórúkọ Jésù, ojú tí Ọlọ́run fi ń ṣọ́ wa kí ó má ṣe fi sùn kó má fi tó gbé.
Àmín Jésù.
Somebody shout hallelujah.
Hallelujah.
Ní ẹsẹ̀ kẹsàn-án ìwé orin Dáfídì orí 68, 58. Ta ló rí kó bá mi ka verse 9 ní kíákíá?
Kí ìkòkò yín kí ó tó mọ ìgbóná ẹ̀gún pẹ̀lú àlàyé nínú ìbínú rẹ̀ yóò fi ìjì gbà wọ́n lọ.
Kí
Ìkòkò
ìkòkò yín kí ó tó mọ ìgbóná ẹ̀gún
ẹ̀gún pẹ̀lú àlàyé nínú ìbínú rẹ̀.
Ìbá tutù, ìbá máa jó, yóò fi ìjì gbà wọ́n lọ.
Yóò fi ìjì gbà
Lórúkọ Jésù, ìjì ẹ̀mí ò ní jà ọ́.
Àmín Jésù.
Ìjì ara ò ní jà wá.
Àmín Jésù.
Mo ní ìjì ẹ̀mí ò ní jà nìkọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
Shout hallelujah.
Hallelujah.
Wàá padà sí 57. Kó wá bá mi ka verse 8 and 9 ní kíákíá.
Jí, ìwọ ògo mi,
Jí, ìwọ ògo mi,
jí ohun èlò orin àti hápù.
Jí ìwọ ohun èlò orin àti hápù.
Èmi tìkára mi
Èmi tìkára mi yóò sì jí ní kùtùkùtù. Ẹ̀hẹ́n.
Ní kùtùkùtù, èmi ó sì máa yìn ọ́,
Èmi yóò máa ṣe kí ni? Èmi yóò máa yin Ọlọ́run ká.
Olúwa láàrin àwọn ènìyàn.
Èmi yóò máa yin ọ́ Olúwa láàárín àwọn ènìyàn.
Èmi ó sì máa kọrin sí ọ láàrin
Èmi yóò sì máa kọrin sí ọ láàrin àwọn orílẹ̀-èdè. Nítorí tí
Nítorí àánú rẹ̀ pọ̀ dé ọ̀run.
àánú rẹ̀ pọ̀ láti ayé yìí lọ dé ọ̀run. So ìwọ tó bá wá ráàánú gbà, ó jẹ́ wípé o ò yìn. Number one, ó jẹ́ wípé o ò sìn. Number one. Number two, ó jẹ́ wípé o ò pa òfin rẹ̀ mọ́. Number three, ó jẹ́ wípé o ò ṣe déédéé nínú ètò ìṣe ọ̀nà náà. Torí wípé oníyè méjì kí ó débi tẹ́ mímọ́ mí Wájú bàbá tàfi dídán. Òṣùmàrè ṣe lọ́ṣọ̀ọ́ ní ìjọba ti ọ̀run. Hallelujah.
Hallelujah.
Àwọn akọrin tí ò kí ń kọrin déédéé, wọ́n kàn ń wò mí lẹ́nu. Amen. Nítorí pé ohun èlò Ọlọ́run ni ọ́. Ohun èlò Ọlọ́run ni èmi. Àwa tí a jẹ́ ohun èlò Ọlọ́run, a gbọ́dọ̀ ní ní at the back of our mind wípé ń ṣe ló forí ọ̀fẹ́ pè wá, nítorí pé àwọn tó fẹ́ ló pè, àwọn tó pè, àwọn ló yàn, àwọn tó yàn ló ṣe kí ni? Ó ṣe lógo. Mo gbàdúrà fún ọ nítorí tó fi ayọ̀ jẹ́ ìpè Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa yóò ṣe ọ lógo.
Àmín Jésù.
Ó ṣàmín, ó ṣàmín, ọ̀run yóò ṣe ọ lógo.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́ Olùtùnú yóò ṣe ọ lógo.
Àmín Jésù.
Psalm 108. Bá mi wo verse 8, kí ló sọ? Be quick, be quick, be quick. Mi ò rọjọ́ ń solókùn mi ní pẹ́ bọ́lẹ̀, iṣẹ́ pọ̀. Ẹ́ ó ní tèmi ní Gileadi, tèmi ní Manasse, Efraimu pẹ̀lú, òun ní agbára orí mi, Juda ní ọlọ́fin mi, Moabu ní ìkòkò ìwẹsẹ̀ mi, lórí Édómù lèmi yóò bọ́ bàtà mi sí. Hallelujah. Wọ ìpín fún ní iṣẹ́ mi, wo ìhà tí Ọlọ́run kọ sí olúkúlùkù wọn. Ìhà wo ló kọ sí Ọlọ́run? Ìhà wo ni Ọlọ́run kọ sí ọ? Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kó máa bi ara rẹ wò nínú ìgbàgbọ́. Ó ní dán ara rẹ wò bí wọ́n bá wà nínú ìgbàgbọ́ tàbí tí Kristi Jésù bá gbé inú rẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó ṣe amọ̀nà rẹ ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà, lówùúrọ̀, lọ́sàn-án, lálẹ́. Wàá rí i pé o ò ní wá ohunkóhun tì. Àwọn kan ló pè ní agbára orí rẹ̀, àwọn kan ló pè ní kíni o? Ìkòkò ìwé ẹsẹ̀ rẹ̀. Ha. Àwọn kan ló sọ pé òun yóò ṣe kíni? Òun yóò bọ́ bàtà òun lé lórí. Oh my God! Ṣe bí gbogbo wọn ló jọ wá Ọlọ́run wá, àbí bẹ́ẹ̀ kọ́? So ìhà tí wọ́n kọ sí Ọlọ́run ni kò dì mú. Òun ni kò ṣe kó dára. Òun ni kò ṣe rí bí gbogbo aṣọ jókòó yìí. Wọ́n lè fi gbogbo wa wàásù lẹ́yọ kọ̀ọ̀kan. Màá dẹ̀ yọ Bíbélì kan tó bá ẹ nídìí ẹ tó bá ẹ dúró, ibi tó bá dé àti ibi tó kù sí. Bíbélì á dẹ̀ sọ fún ẹ. I can do it. Mo lè bẹ̀rẹ̀ látàyà akọrin bí. Bóyá irun orí arákùnrin yìí ni mo fẹ́ fi ṣe wàásù àti irùngbọ̀n ẹ̀. Màá ṣe é. Bóyá ìrìn dédé ìwọ tó jókòó lẹ́yìn lọ́hùn yẹn, bóyá àìṣe dédé rẹ, gbogbo ẹ̀ pátápátá, ohun tó lè fà á tó lè fi di ìkòkò ìwẹ̀ ẹsẹ̀ fún Ọlọ́run. Hey, sáré. Kí ni mo sọ? Sáré. Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, àfi ẹni tó bá sì ń dópin òun là ó gbàlà. Ó sì gbúdọ̀ ṣiṣẹ́ fún ìgbàlà ọkàn rẹ̀ torí wípé kò bọ́fẹ̀ẹ́ wá mọ́. Hello? Kí ni mo sọ? Kò bọ́fẹ̀ẹ́ wá mọ́. A ti rà ọ́ padà pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn èyí tó fi fún ọ ní ọ̀fẹ́. Nígbà tó gbà lọ́fẹ̀ẹ́ ló lò lọ́fẹ̀ẹ́, ó ṣe bó ṣe wù ọ́. Kò bọ́fẹ̀ẹ́ wá mọ́ o. Tèmi ni Jésù, tèmi ni Jésù, Jésù ní tèmi. Kò bọ́fẹ̀ẹ́ wá mọ́. The shepherds, the ministers tí wọ́n polongo lójoojúmọ́, prosperity here, prosperity there. Ọ̀pọ̀ nínú wọn ló fọmọ ṣẹ́só. Ọ̀pọ̀ nínú wọn ló fàyà ẹ̀ṣẹ́ só. Ọ̀pọ̀ nínú wọn ló ti ta ọkọ ẹ̀ tọkọ kan wà láàyè bí ẹni tí kò sí mọ́. Àwọn nǹkan tó ń rákò nínú ìjọsìn ayé òun lẹ́ ń rí yẹn.
Yí treble kìíní yẹn lẹ̀ díẹ̀ ní number 2. Hallelujah.
Hallelujah.
Òun lè rí wọn yẹn nígbà tọ́lọ́run bá sọ pé àwọn kan ní agbára mi, àwọn kan ní kí ni o túbẹ̀ yẹn ká alàgbà kó lè yé wa dáadáa.
Ti èmi ní Gileadi.
Tí èmi ní Gileadi ní fọ́nù wálé díẹ̀. Tí èmi ní Manasseh.
Efraimu pẹ̀lú ilẹ̀ agbára mi.
Efraimu ní agbára mi.
Júdà ní olófin mi.
Júdà ní olófin mi.
Móábù ní ìkòkò ìwẹsẹ̀ mi.
Moabu ní ìkòkò ìwẹ̀ ẹsẹ̀ mi.
Lórí Édómù lèmi ó bọ́ bàtà.
Lórí Édómù ni èmi yóò bọ́ bàtà mi sí.
Lórí Filistia lèmi ó hó ìhó ayọ̀.
Èmi yóò wá ìhó ayọ̀ lórí Celestia tó pè ní Philistia níbẹ̀ yẹn. Yes.
Ta ni yóò mú mi wá sí?
Ta ni yóò mú mi wá sí ṣe ilé ìlú olódi ni?
Ta ni yóò sì mí lọ sí?
Tàbí ta ni yóò ṣe amọ̀nà mi lọ sí ibi pẹpẹ ìyè náà?
Ìwọ Ọlọ́run ha kọ́?
Ẹ̀yin Ọlọ́run á kọ́.
Ẹni tí ó ti sá wa tì.
Ẹ̀yin lẹ́sà àti sámi tiẹ̀ ti sáwọn bàbá mi àti ìyá mi tì nígbà kan rí.
Ọlọ́run, ìwọ kì yóò sì bá àwọn ogun wa jáde lọ.
Ṣé Ọlọ́run yóò wá pa wá tì títí láéláé? No! O gbúdọ̀ ṣiṣẹ́ ìwẹ̀nùmọ́ fún ìníṣe ẹwà àti ògo ayé rẹ̀. Kí a lè sọ ẹni mímọ́ ní ibi èyí tí ṣe kí ni ibi igi ìyè náà àti níbi odò náà tí kì í gbẹ, ká lè wẹ̀ ọ́ mọ́, ká sì sọ ẹni tuntun nínú èrò inú rẹ, nínú ìṣe rẹ, nínú ìjà àti ìmú rẹ, nínú ìrìn, nínú ètí ṣe kí ni ìdáwọ́lé rẹ gbogbo. Nítorí wípé tó o bá jẹ́ onígbàgbọ́ nínú ayé tó sọjọba ọ̀run nù, táwa ti lé ayé máa bọ́ bàtà sórí rẹ̀. Hallelujah.
Hallelujah.
Báwo ni iṣẹ́ ìgbàgbọ́ rẹ̀ yóò ti rí? Ṣé kò há àti ìjóná? Ọ̀rọ̀ Ọlọ́run sì sọ fún mi wípé Second Corinthians chapter 3, kà láti verse 11, verse 8 quickly. Yes, Second Corinthians chapter 11.
Yóò wá ti rí ti
Chapter 3, verse 11.
iṣẹ́ ìránṣẹ́ Yóò wá ti rí ti iṣẹ́ ìránṣẹ́ tí èmi kò kì yóò
Eh? Ká dá farabalẹ̀ mọ́ mi ká dáadáa. Yes.
Yóò wá ti rí ti iṣẹ́ ìránṣẹ́ tí èmi kì yóò kúkú jẹ́ ògòdì.
Yes.
Nítorí pé bí iṣẹ́ ìránṣẹ́ ìdálẹ́bi bá jẹ́ ológo, mélòó mélòó iṣẹ́ ìránṣẹ́ olódodo yóò ré kọjá.
Hallelujah. Bó o bá ṣiṣẹ́ rẹ kó pé, tó o bá rìnrìn àjò rẹ kó mọ́, kó sì yẹ níwájú Ọlọ́run, ó lè dẹni ìkàyẹ. Torí èyí tá a rán wá tàdídì rán wá fún ẹ lọ́fẹ̀ẹ́, ó ṣe kí ni? Ó ṣe báṣubàṣu lọ kàn mọ́gi. Àwọn baba ńlá rẹ kàn mọ́gi, ìwọ náà tó fi ìwà ẹ kàn mọ́gi lónìí. Wọn mo ṣe sọ fún ẹ pé kò bọ́fẹ̀ẹ́ dé, kó o tó rí gbà, kó o tó rí bá kẹ́gbẹ́, wàá ṣiṣẹ́. Iṣẹ́ yẹn ti ní ṣe pẹ̀lú ààwẹ̀ gbígbà, pẹ̀lú àdúrà gbígbà, bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ̀fà wàá náwó pàápàá, bó tiẹ̀ jẹ́ lọ́fẹ̀ẹ́ la fún wa. Táwa sì ń ná yìí, ọmọ nínàkúnà ṣe kí ẹ, ó ṣe ó gba ẹ̀tọ́ tiẹ̀ lọ́fẹ̀ẹ́, ó sì ṣe kí ni, ó kùnà, ó ná nínàkúnà. Ńgbà tí ọ̀hún ò wá possible mọ́, ó lémi yóò dìde, mi yóò tọ̀ bàbá mi lọ. Ó ṣe dìde láàárọ̀ yìí kó tọ̀ bàbá rẹ lọ. Kó wí fún bàbá rẹ wípé, bàbá, èmi dẹ́ṣẹ̀ sí ọ̀run àti síwájú rẹ. Èmi kò sì yẹ lẹ́ni tí a bá pèlè ọmọ rẹ mọ́, ṣùgbọ́n gbà mí kó fi mí ṣe ìkan nínú àwọn alágbàṣe rẹ. Kíní yẹn máa wo Yahoo ni o, Yahoo ni o. Hello, ẹ̀dá, hello. Ọlọ́run gbọ́, Yahoo ní 419 ni. Ó ti squander owó tiẹ̀ tán, ó ní wọ́n tún padà lọ. Ó mọ̀ pé ojú bàbá wọn ò ní gbà á láti fi ṣe kíni, láti fi ṣe ẹrú. Hello, ṣé kìí ṣe Yahoo? Ẹ náà ẹ wò ó náà, ẹ fúnra yẹn ẹ gbé yẹ̀wò. Lẹ́yìn tó ti gba ogún tán lọ́wọ́ mi, ó nà ó squander, ó lọ rent Harmony fóṣù 3, ó sanwó síbẹ̀, ó gbọ́ ọmọge méjì mẹ́ta sí yàrá kọ̀ọ̀kan. Ó wá squander owó tán, ó wá wò pé wá o, òun òrò jẹ àárọ̀ jẹ tọ̀sán mọ́, tọ̀sán ò bá ta lẹ́mọ́. Ó ṣẹ̀ṣẹ̀ wá rò lọ́kàn ẹ̀ pé òun ó dìde, òun ó tọ̀ bàbá mi lọ. Ó ṣe kókó dúró de bàbá, kí bàbá bá ọ rìnrìn àjò, kó plan ìrìn àjò ayé rẹ̀ Ìrẹ́ tó wà nínú ipò bẹ́ẹ̀ lónìí, ọ̀run ti fi oore ọ̀fẹ́ pè ọ́ padà wá sílẹ̀. Ìdí nìyẹn tó fi you found yourself here today. Kò ṣóhun tó rọrùn láti jágbà kéèyàn ṣì lò. Kó tó wá lọ sọ pé òun ṣe kí ni òun fẹ́ rí ojú rere àgbà, bàbá àgbà. No. Ṣùgbọ́n torí tó pọ̀ nínú oore, kì í sì í pa ìbínú rẹ̀ mọ́ títí láéláé. Òun ló ṣe fọ̀rọ̀ fẹ́ gba èmi àti rẹ̀. Torí èmi pápá ò tiẹ̀ tọ́ lẹ́ni tí ìbá dúró níwájú ẹ̀yin ọmọ Ọlọ́run láti ṣe kí ni, láti sọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n torí tó fọ̀rọ̀ ọ̀fẹ́ rà mí padà, ó fọ̀rọ̀ ọ̀fẹ́ ikú rẹ̀ lórí igi àgbélébòó, ó ṣe kí ni, ó fi rà mí padà. Ó wá kù sí mi lọ́wọ́, ó kù sí ọ lọ́wọ́ to guide against it from being slipped away from your hands. It's not left for you to what? To stand firmly in it. Kí èṣù má gbà ọ́ nígbàkúgbà bí kíni, bí ìkúùkù nínú afẹ́fẹ́ tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Torí tó bá padà tọwọ́ rẹ̀ bọ ẹ̀ṣẹ̀, ó ní wàá dàbí ènìyàn búburú tí kì yóò lè dìde dúró ní ìdájọ́, ṣùgbọ́n tí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́ tí afẹ́fẹ́ ṣe kíni tó ń fẹ́ lọ. Lórúkọ Jésù Kristi, ò ní di ìyàngbò. Èṣù ò ní sọ ẹ́ di ìyàngbò.
Àmín Jésù.
Ọ̀tá ilé, ọ̀tá òde ò ní sọ ẹ́ di ìyàngbò. Ọmọ ológo tàbí lówùúrọ̀ kùtùkùtù. Àwọn aró oh, báwo ló ṣe ń pè wọ́n? Àwọn arógo ṣáájú ológo tó ti rí bóyá ìgbé tó ké ibi kékeré. Mo máa ń sọ kíní kan, ọmọ tó bá máa burú lágbà, nígbà tó bá bí irú igbe tó bá kéèyàn á kéèyàn wá rí wo, nígbà tó bá dàgbà tán, ó máa bú, ó lè sónú. Àwọn alágbára sì ti rí pé eléyìí ẹ ìtúni tá a bá takò ẹ̀ láti kékeré, kò ní ṣe é hold, kò ní ṣe é fold nígbà tó bá dàgbà. Wọ́n á ti bẹ̀rẹ̀ sí takò ẹ̀ láti kékeré. Wọ́n á bẹ̀rẹ̀ sí program life ẹ̀ fún. Wọ́n máa program life ẹ̀. Bí ẹni rere ṣe ní inú rere tó ń bá wọn ro rere nínú ọ̀nà rẹ, bẹ́ẹ̀ náà lẹni burúkú ní inú burúkú tó ń plan láti ṣe kíni, láti sọ ọ̀nà rẹ di òfo. Mo gbàdúrà lórúkọ Jésù, ayé ò ní sọ̀nà yín dòfo.
Àmín Jésù.
Ayé ò ní sọ̀nà àwọn ọmọ wa dòfo.
Àmín Jésù.
Ọmọ ìgbàlà kí hallelujah.
Hallelujah.
I want you to understand this today. Wípé a ò kì í bojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. You must work for God to achieving the grace that is in there. Nítorí pé kò sí gbogbo ọ̀nà tọ́lọ́run ti fún wa ní condition. Àwa tá a bá lérò pé ó free, àwa la àti ìsìn research tó. Tí o bá sìn mí, èmi yóò ṣe kí ni? Èmi yóò sìn ọ́. Àbí? Nígbà tí wọ́n pàpà fẹ́ dá májẹ̀mú, nígbà tí wọ́n Celestial, ó ní Jésù, èmi yóò sìn ọ́ níbi mímọ́ yìí láàrin ìjọ ńlá rẹ̀, èmi yóò sìn ọ́ títí dópin, èmi yóò mú ìbùkún relé. Ó sọ pé wàá sìn halfway. Ọ̀pọ̀ ló sìn ní halfway tó ń kọsẹ̀ nínú ìpilẹ̀ṣẹ̀. Wọ́n wá lérò pé oore ọ̀fẹ́ yẹn lè gbà wọ́n elsewhere. Irọ́ ni. Mi ì purọ́ fún èèyàn. John the Baptist la fi ṣe rán pé lọ ṣe kí ni, lọ relinquish power sí kàwọ́ ẹ̀, ìyẹn olùgbàlà. Ó lọ sí odò, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ti Jésù Kristi, ó ti bọ omi. Bó tiẹ̀ jẹ́ kó sọ pé èmi kò tó bàtà ẹsẹ̀ rẹ̀ tú, ṣùgbọ́n a fi oore ọ̀fẹ́ fún un. Níbi tó ti fẹ́ ti bàbá bọ inú omi ní àdàbà mímọ́ ti ṣe kí ni, ó ti fò wá tó balẹ̀, tí òun náà sì ti ọ̀run sọ̀kalẹ̀ pé èyí yìí ni ọmọ mi, ẹni tí inú mi dùn sí, ẹ máa ṣe kí ni, ẹ máa gbọ́ tirẹ̀. Somebody shout hallelujah.
Hallelujah.
And to people watching us at home, Please, as you are watching this clip, share it, share it, so that you can hear a lot of message in the interview.
Now, what follows? Wọ́n relinquish power lé lórí. Láti ibẹ̀ wá, ẹ wo gbogbo iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ bí ẹni tá a fi ṣe rán.
My name is Mother Celestial.
Ǹjẹ́ ìwọ ti wádìí iṣẹ́ rẹ àti ọ̀nà rẹ?
Stay tuned interview my father in the Lord next time.
Bí a ṣe pè ọ́ bá ṣe rán ẹ bá mi ṣílẹ̀kùn fún àgbàlagbà yẹn kí ó wọlé.
Ire.
Àwọn nǹkan tí mò ń sọ wọ̀nyí, it is quite meaningful, ó ní ìtumọ̀. Bó o bá sì dì í mú ṣinṣin nínú ìgbàgbọ́, Ó ṣe ṣe kó slip off. Tó bá sì ti slip off, you start from square one again. Torí pé our God is a jealous God. God is what?
Jealous.
Is a jealous God. For instance, ìwọ bí obìnrin, ó ní ọkùnrin tó handsome bí arákùnrin tó dúró lẹ́gbẹ̀ẹ́ wíńdò yẹn, tó dìde dúró tán, tí ò bend. Amen. Ó straight, ó wà upright in looking, ó ń shine. Ó sì ti rí pé olólùfẹ́ rẹ ni. Ó wá ń jáde lọ, ìwọ náà wá lọ kófìrí ẹ̀ pé ẹnìkan tó ti discover ẹ̀ pé he's a handsome man. Hello? Ṣé jealousness ò ní dìde? Ẹ in fact, bí màmá kò fún ṣiṣẹ́ dàgbà tó yìí, ó sì máa jealous ìyàwó ẹ̀. Amen. Am I talking?
Yes.
Màmá abẹ́ ní jealous. Ọlọ́gbọ́n. That is how it is. Jealousness Ọlọ́run sì wá ga jù yẹn lọ. So he's a jealous God. You cannot serve him and serve Mammon. You cannot serve him and serve the devil. Kò possible. Nítorí náà mo rọ̀ ọ́, ìrọ̀ ọmọ Ọlọ́run tòótọ́, torí ta fi iṣẹ́ yìí rán ọ la ṣe pè ọ́. Ó sì ti mọ̀ pé ẹni tó bá pè ló yàn, ẹni tó yàn ló ṣe kí ni ló ṣe lógo. Àkókò àti ààyè ìta ó ṣe ọ́ lógo. Mo gbàdúrà, èṣù kò ní dí ọ lójú. Òòṣà mi, èṣù ò ní dí ọ lọ́wọ́. Ọmọ aráyé ò ní dí ọ lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ rẹ ò ní dí ọ lọ́wọ́.
Àmín.
Oore ọ̀fẹ́ rẹ tó fún mi, gbé kíkó lọ́nà. Oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Hey. Oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Jésù aláàbò mi. Oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Kristi aláàbò mi. Bí oore ọ̀fẹ́ Kristi bá tó fún ọ, dúró níwájú ìtẹ́ Ọlọ́run. Rìn níwájú Ọlọ́run ní pípé. Ó ní rìn kó sì ní kó sì ṣe kí ni kí o sì gbé. O tó sọ fún Abrahamu nìyẹn. Bá mi lọ sínú ìwé Isaiah 43 and verse 2, 3 and 4 péré. Isaiah 43, yes. Kẹ́rẹ́ kan sí 55 sílẹ̀.
Níwọ̀n bí ìwọ ti ṣe iyebíye lójú mi,
Ó jẹ́ iyebíye níwájú Ọlọ́run.
tí ìwọ ṣe ọlọ́lá, èmi sì ti fẹ́ ọ.
Ó sì jẹ́ ọlọ́lá. Ọlọ́run fẹ́ ọ.
Nítorí náà, èmi yóò fi ènìyàn rọ́pò rẹ.
Wò ó, bó o bá dúró dédé, tó o fi ìgbà àti àkókò fún Ọlọ́run, ẹni tó lòun fẹ́ pa ẹ̀yìn la ó fi rọ́pò ikú rẹ̀. Kì í ṣàdúrà, mo ń jẹ́ kó yí ẹni ohun tí ìwé yẹn sọ nìyẹn.
Àti ènìyàn dípò ẹ̀mí rẹ. Má bẹ̀rù, nítorí èmi wà pẹ̀lú rẹ.
So má bẹ̀rù, má jẹ́ kókó gbà ọ́ lẹ́rù nínú ọ̀nà tó wà yìí. Kàkà wípé kò ṣe kó tọ́ tó o bá ti wà upright with God. Ó ti tọ́. 55 verse 5. Isaiah 55 verse 5 ló sọ.
Kíyèsí, ìwọ ń pe orílẹ̀-èdè tí ìwọ kò mọ̀.
Ẹ́ Bó o bá wá dúró ti Ọlọ́run, hello, wàá ṣe yahoo and you will be successful. Amen.
Amen.
Ó gbọ́ tí mo sọ yìí. Ṣé kìí ṣe yahoo ni? Orílẹ̀-èdè tí ìwọ kò mọ̀ wá pé á sì dá ẹ lóhùn. Ó mọ̀ tó mọ̀ ẹ̀ ní. Somebody shout amen.
Amen.
Mi ì purọ́ fún yàn. Mi ní kẹ́ lọ ṣe yahoo o. Ohun tí mò ń sọ ni wípé I am trying to interpret the ways of God. Because the ways of God are mysterious to accomplish his works. His ways no man can determine, unsearchable they are. Ká
Àti orílẹ̀-èdè tí kò mọ̀ yóò sáré wá sọ́dọ̀.
Orílẹ̀-èdè tí ìwọ kò mọ̀ wá pè wọ́n, àtẹ̀yí tí kò mọ̀ ọ́, wọn yóò sáré wá sí ọ̀dọ̀ rẹ.
Nítorí Olúwa Ọlọ́run rẹ.
Torí Olúwa Ọlọ́run rẹ.
Àti nítorí Ẹni Mímọ́ Ísírẹ́lì.
Ẹni mímọ́ Ísírẹ́lì.
Nítorí òun tí ó ṣe ọ́ ní ògo.
Òun ni ó ṣe ọ́ lógo. Hallelujah.
That is when you are upright with God. Sherry, Sherry, interpretation mi. It does not really say that you are a Yahuwah. It does not really say that you are practicing Yahoo. But nínú ọ̀nà tí ó pé. Mo ti rí ẹni tó ṣì ènìyàn pè rí. Ọwẹ́ ọṣẹ mi, orí ọ̀fẹ́, ó gbọ́ orí ọ̀fẹ́ gbà. Ó wẹ ọṣẹ àánú kan. Lórílẹ̀ yìí dẹ̀ ní kì í tí ì ṣe òkè òkun. Ẹnìkan dẹ̀ san owó gọbọi sínú àkáǹtì ẹ̀ láì rò tẹ́lẹ̀. Bó ṣe pè mí nìyẹn, olùṣọ́, mo máa rówó báyìí báyìí lákàntì mi, mi màmá ẹni tó sẹ́ni ẹ̀ sá. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ó ní supplier ní mi. Kí lẹ̀ ń supply? Olókùúta àti yẹ̀pẹ̀. Sáré lọ kó yẹ̀pẹ̀ jọ, lọ kó òkúta jọ, granite. Àǹtí sáré ṣe kí ni, ó já lọ rẹ́rẹ́ níbẹ̀. Gbogbo àwọn èèyàn ń wò pé ẹ́ níbo ló ti rọ́wọ́, ó ti ṣoògùn. Ńgbà tó máa dọjọ́ kẹrin tó rajà tán, làwọn báńkà bá dọ̀dọ̀ ẹ̀. Ó bá ní, "Excuse me, ma." Tẹ́ẹ̀bẹ̀ tẹ́ẹ̀bẹ̀ ẹ́, "Excuse me, ma, we mistakenly sent ₦6 million into your account." Ah, ó ní mo lérò pé wọ́n tí mo expect ní tọ́lọ́ àná ló máa sanwó yẹn fún mi. Àwọn ọlọ́jà mi pàápàá láti ṣe kí ni, wọ́n ti ready mi láti kẹ́rù ọjà wọn. Ọjà ló wà lẹ́yìn, mo ti fowó rajà. Amen. Ohun tí a lè ṣe ń sìn ní pé kẹ́ ní sùúrù kí n tajà yìí tán. Ẹ ṣáà ti rí mi, ṣe ti rá dírẹ́sì mi, ẹ ti rí mi, èmi rè mí ìsá. Ẹ sà, wọ́n jẹ́ tòmí sá, wọ́n gbà kó tajà ìtàn mi. Amen. Nígbà tó máa tajà tán, ó pàpà ti ní ₦2 million lórí 6 million tó fi rajà sílẹ̀. Ó ti rí ₦2 million. Ẹ jọ, ṣọlọ́run gbàdúrà bí kò gbọ́? Oore tó máa mú ẹ já gbangba, Olúwa gbé pàdé rẹ̀.
Àmín Jésù.
Mistake tó máa mú ọjà gbangba táyé yóò dá ọmọ fún ògo Ọlọ́run, Olúwa yóò gbé ṣe nínú ayé rẹ̀.
Àmín Jésù.
That is it. Ṣèbá àtorí kan àtorí kan ṣì kọ́ lọ́lọ́run. Ta ló sọ pé àti ẹ ti tán? Sọ pé kò tán fún mi.
Kò tán fún mi.
Ó gbọ́n tí mo sọ, sọ pé kò tí ì tán fún mi.
Kò tí ì tán fún mi.
Ọlọ́run mi ń bẹ síbẹ̀ sí.
Ọlọ́run bẹ̀ sí.
Ọlọ́run ìyanu mi ń bẹ síbẹ̀ sí.
Ọlọ́run ìyanu bẹ̀
Ó sì dá mi lójú pé yóò fún ayé mi ṣe ìyanu. Àmín.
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 Somebody shout amen.
Amen.
Bá mi wo ìwé Titus chapter 1, wo verse 4. Titus 1 verse 4. Kẹ́ni kan bá mi ṣí ìwé. Ẹ́
Ọmọ onítòótọ́ nípa ìgbàgbọ́.
Verse 4.
Sí Títù, ọmọ mi, nítòótọ́ nípa ìgbàgbọ́ tí ṣe ti gbogbo ènìyàn.
Ẹ̀hẹ́n. Ọmọ mi, nítòótọ́ nípa ìgbàgbọ́. Hebrew 11 verse 14. Yes, tí í ṣe ti gbogbo èèyàn.
Oore ọ̀fẹ́, àánú,
Wo oore ọ̀fẹ́, àánú.
àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Bàbá wa.
I am telling you, Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àánú, oore ọ̀fẹ́, àlàáfíà lọ́lọ́run máa fi dé ọlé adé tó bá wà upright, tó bọ́ lọ́rùn rẹ̀ nínú òtítọ́. Kí ni verse 7 sọ níbẹ̀? Verse 7.
Nítorí ó yẹ kí bíṣọ́ọ̀bù jẹ́ aláìlẹ́gàn bí ìríjú Ọlọ́run, kí ó máa jẹ́ àṣetinú kó má jẹ́ àṣetinú ẹni, onínú fùfù.
Kí ló kà yìí? Máa jẹ́ oníwà burúkú, máa jẹ́ ní kíni, máa jẹ́ asọ̀rọ̀ ẹ̀yìn, máa jẹ́ ti ṣalábòsí nínú ìjọ Ọlọ́run. Dúró dédé, Ọlọ́run ló wá wá, má bá ẹnikẹ́ni dàpọ̀ fún ètí ṣe kíni àti ṣàbòsí ẹnikẹ́ni. Má bá ẹnikẹ́ni jókòó pọ̀. Ó ní Psalm 1 verse 3. Psalm 1 verse 3. Yes. Èyí tí mo ní kọ́kọ́ mọ́ ṣì yìí kọ́ ká fún mi.
Nítorí pé
Níbo ló ń kà? Ẹ́ Kí ló pé?
Hebrew 11 verse 14. Hebrew.
Hebrew 11 verse 14. Yes. Nípa ìgbàgbọ́.
Nítorí pé àwọn tí ó sọ irú Wọ́n ń ṣe àfẹ́rí ìlú kan. Àti ní tòótọ́.
No, kà láti verse 10, okay.
Nítorí tí ó ń retí ìlú tí ó ní ìpìlẹ̀. Èyí tí Ọlọ́run ti tẹ̀dó, tí kò sì kọ̀. Nípa ìgbàgbọ́ ni Sarah tìkára rẹ̀ pẹ̀lú fi ní agbára láti lóyún.
Ojú ìlú olódi ni ìlú ìgbàgbọ́ tí Ọlọ́run tẹ̀dó, níbi tí a fi ìpìlẹ̀ rẹ̀ sí. Kíyèsí, tún bẹ̀ ṣe, má bà bẹ̀ jẹ́. Bí o bá wá ṣe tó bá dára, tí ìgbàgbọ́ rẹ bá dúró, wàá gba èrè rẹ̀ ní kíkún, nítorí wípé ẹni tí ń bẹ nínú àgọ́ náà, ẹni tí ń bẹ nínú ìpìlẹ̀ náà, Isaiah 58 verse 9, yóò ṣe kíni? Yóò ṣíji bò ọ́. Verse 12, ó lè kà láti 9, but verse 12, 13 ni mo lọ, nítorí wípé ẹni nígbà náà
Ìwọ ó pè yóò sì dá ọ lóhùn.
wàá wá pè Ọlọ́run Nínú àgọ́ tuntun náà, àgọ́ náà tí Ọlọ́run gbé, àgọ́ tó Olúwa ṣe kíni, tó ṣe ìpìlẹ̀ rẹ̀, wàá pè Ọlọ́run, Ọlọ́run á sì gbọ́.
Ìwọ ó kígbe.
Ká.
Ìwọ ó kígbe.
Yes.
Òun ó sì wí pé, èmi ni.
Òun yóò wí pé èmi ni.
Bí ìwọ bá mú àjàgà nínà ìkà àti sísọ asán
Bó o bá mú àjàgà nínà ìkà èyí tí í ṣe ọ̀rọ̀ ìsọkúsọ wọ̀nyí tó mú kúrò láàrin yín,
kúrò láàrin Bí ìwọ bá fẹ́ ọ̀kọ̀ rẹ jáde
tó sì ṣe tó tẹ ọkọ̀ rẹ jáde fún àwọn tẹ́bí pa.
Fún ẹni tẹ́bi ń pa.
Yes.
Tí o sì tẹ́ ọ̀pọ̀ tí ó
Àwọn tí a tì síta tó kó wọn wọlé, tó faṣọ bò wọ́n, àwọn tó ní ìhò tó fọṣọ fún wọn.
Nígbà náà ni ìmọ́lẹ̀ rẹ yóò sì là.
Ìmọ́lẹ̀ rẹ̀ á ṣe kí ni? Abẹ́jáde lé ọ̀sán gangan.
Àti òkùnkùn rẹ yóò sì dàbí ọ̀sán.
Òkùnkùn rẹ̀ wá dàbí ọ̀sán gangan. Somebody say amen.
Amen.
Wá ka verse 13 fún mi.
Bí ìwọ bá yí ẹsẹ̀ rẹ kúrò ní ọjọ́ ìsinmi.
Tó o bá wá kọ̀ tó o pa ọjọ́ ẹ̀sìn mọ́ fún Ọlọ́run.
Láti máa ṣe afẹ́ rẹ̀.
Tó ń ṣe afẹ́ tirẹ̀ ní ọjọ́ ìsinmi.
Tí ìwọ sì pe ọjọ́ ìsinmi ní adùn.
Tó pé tó lọ́jọ́ adùn, ọjọ́ tó máa visit club house ni.
Àti ọjọ́ mímọ́
Ọjọ́ tó máa visit F1. Èwo ló wà ní Catholic
Sky.
Lighthouse ni?
Sky.
Sky Sky Room.
Sky.
Sky Home.
Sky.
Style. Is it Sky, SKY? Òun ló pè níbi style yìí, á sọmọ Ibo ni ẹni.
Ó mọ bẹ dáadáa.
Hallelujah. Ẹ rí i pé ó mọ bẹ̀yẹn dáadáa. Ó ń patronize bẹ̀yẹn ló máa jẹ́ àbọ̀ kan kọjá tó ń rìn ni. Ó máa kọjá ni. Ok, ó lóun kàn máa kọjá ni. Hallelujah. Tó o wo pé wá akọrin ní mímú gbúdọ̀ lọ kọrin bẹ̀yẹn lọ́jọ́ Sunday láì tí kọ́ ti church. Mi jù mí báyìí sọ̀rọ̀, amen. Torí wípé ojú Olúwa mi wo iṣẹ́ rẹ̀ ẹ́, àwọn áńgẹ́lì mímọ́ inú ti bí ẹ orí kọ́ orí kọ́ òyì bá ṣeré rẹ̀ tàbí bí èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Jeremiah 14, wo the last two verses. Jeremiah 14, the last two verses. Kí ló sọ?
Ẹni tí ó lè mú òjò rọ̀ á wà lọ́dọ̀ àwọn òrìṣà àwọn kèfèrí.
Question ni o, àbọ̀ nǹkan question mark sójú iwájú ẹ̀.
Wà mẹ́.
Ẹni tó lè mú òjò rọ̀ ṣáà wà níwájú òrìṣà àwọn kèfèrí.
Tàbí ọ̀run lè rọ òjò.
Tàbí ọ̀run lè rọ̀ òjò. Yes.
Ìwọ
Ìwọ ha kọ́ Olúwa Ọlọ́run wa.
Ọlọ́run Àwa sì ń retí rẹ.
Àwa ń retí rẹ.
Nítorí ìwọ ló dá gbogbo nǹkan wọ̀nyí.
Torí ìrẹ ló dá mi tó dá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ṣé ẹ ti rí? Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni ọ́. Kò sì fẹ́ kó ṣìnà, kò fẹ́ kó kùnà, kò fẹ́ kó rámáyé, kò fẹ́ kó wọnú ìpa ayé àti pàkúté rẹ̀ kó má bàa mú ọ. Ló ṣe fúnra ọ̀fẹ́ pè ọ́. Daddy, ẹ jókòó dáadáa sà, ẹ jókòó dáadáa, ẹ jókòó dáadáa lọ́wọ́ yẹn. Òun ló ṣe fúnra ọ̀fẹ́ pè yín wá sínú ìdí ṣe ìjọ mímọ́, kí a lè wẹ̀ yín mọ́, ká sì sọ yín di mímọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Torí wípé ó ní ẹni tó jókòó lórí ìtẹ́ náà, Isaiah 58 10 kàlọ́ verse 13, 14. Ó ní ẹni tó jókòó lórí ìtẹ́ náà yóò ṣe kíni? Yóò ṣí ìjìbò yìí. Wàá sọ nǹkan tẹ wá nínú rẹ̀ tí ẹ kò ní rí.
Nígbà náà inú rẹ yóò dùn sí
Inú Ọlọ́run yóò wá dùn sí ọ.
Èmi yóò sì mú ọ gun ibi gíga ayé.
Ẹ́.
Èmi yóò Nítorí ẹnu Olúwa ni
Ló ti sọ yìí, ẹ wo májẹ̀mú.
Ló ti sọ.
So ó wá yẹ kó o sìn fọlọ́run, ó wá ń fẹ̀sìn ṣeré. Eré tó ń sá tó mọ̀ pé àwọn kan ti sá kọjá yẹn, wọ́n ti sá ṣáájú ẹ̀, o ò fààyè sílẹ̀ fọlọ́run. Báwo ló ṣe lérò kó fẹ́ kó máa mọ Ọlọ́run? Òun ló jẹ́ kí n lọ ọmọ láti di ọmọ onínàkúnà tó gba gbogbo ogún ẹ̀ pátápátá, tó lọ tó padà wá ṣe yahoo fún bàbá yẹn. Èmi yóò dìde, èmi yóò tọ̀ bàbá mi lọ, èmi yóò sì débẹ̀, máa sọjú símẹ̀símẹ̀, màá máa ráhùn níwájú ẹ̀, máa kó sára èyí tí ṣe kí ni aṣọ ìkísà tí mo kó wọ̀ padà bọ̀ wá. Ṣé o ṣáà ti mọ̀ pé ojú bàbá ò ní gbà? Ó mọ̀ pé ojú bàbá ò ní gbà. Ọba agbani má bàjẹ́, ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí yọmọ rẹ̀ lọ́fẹ̀ẹ́ ayé, elétí olùkára bí ajere, ọ̀kan ṣoṣo àjànàkú tó wáyé kìjìkìjì, ìjìnlẹ̀ fẹ́ ọba tí kìí kú, Ọlọ́run òtítọ́, ọba kiri ṣoore, aṣọ́rẹ́ kiri, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ọmọ Màríà mímọ́, ọba alágbàlá kiri aládé àlàáfíà, Ọlọ́run tó dàgbà tí kò pààrọ̀ iye. Wò ó, bàbá tó pè ìpìlẹ̀ sìn tàrí pàṣẹ ìlétí odò, Ọlọ́run ọ̀rọ̀ tí ń jẹ́ já, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ṣe bóun lẹ̀mí àwa wòlíì ló ti ṣe ìrìnàjò náà, ọba tó tó fi ṣe ogun rán, òun dẹ̀ ló ń jà tí kì í jẹ̀bi. Oh my God, yóò dìde fún ìgbèjà rẹ̀. Oh, yóò dìde fún ìgbèjà rẹ̀.
Àmín Jésù.
Ọba náà yóò dìde fún ìgbèjà rẹ̀.
Àmín Jésù.
Mo wá rọ̀ ẹ́, mo bẹ̀ ọ́, pa àkókò àti ìgbà mọ́ fún Ọlọ́run, kó wá wò bóyá Ọlọ́run tó lè ṣe. It's beyond talking, talking, talking. Ó yálé bí ó sọ̀rọ̀, ó yá bẹ́ẹ̀ ó sọ̀rọ̀. Wo kọ́kọ́ fi má fi iṣẹ́ tí kìí ṣe tọ́lọ́run má fi rán ara yẹn. Tó bá jẹ́ evangelism ló ń lọ sí, wo bó ṣe ń rìn káàkiri, tó ń tojúlé mọ́lé, tó ń purọ́ kiri, tó ń sọ̀rọ̀, kò sí èyí tó lè jèrè wá sínú church. Ìwọ náà wò àbúrò rẹ̀ látọjọ́ tó ti ń tò wá tójúlé dójúlé ẹ̀yìn olólùṣọ́ yẹn, nǹkan tó ṣe rè òrò assistant shepherd kò lè gbàdúrà, ó ti ń gbàdúrà pẹ́ jù, ó ti slow jù. Hallelujah o. Wá fẹ́ la gbogbo ìṣẹ́jú mẹ́fà mẹ́fà ló máa wà láàrin mẹ́ta mẹ́ta, ó ti tó gbogbo ẹ̀ kalẹ̀, ó sì mọ̀ pé gbogbo nǹkan ló ní protocol ní Celestial. Àgbàlagbà ní bàbá, ẹ̀jẹ̀ tó wà lára mi sì yọ̀ ògbìjì tó wọn lọ. Mo lè gbá láti bí ìké fún orí lè kọjá sápá kejì, ó tiẹ̀ jẹ́ pé ẹsẹ̀ yá ju mọ́tò, ara ló máa fàbọ̀ sí. You don't judge us the same. And don't see me to be God tó wá sí mi. Ènìyàn mà lè kú, ènìyàn ló máa kú. Olúwa ní jẹ́ ká kú ní rèwerèwe. Mo kúrò ní lásán, mo lọ sí nǹkan lọ́dẹ ọ̀sẹ̀ 3 tí bá lọ fóṣù kankan, àwọn oṣù 2 nǹkan. Ok, kí n tẹ ok, eléyìí tí mo tẹ̀ fẹ́ lọ yẹn sí ọdún kan mo fẹ́ lò. Ṣé kò tó ní sí ọ bí ìjọ? You won't play your part again because olùṣọ́ ti kúrò níbẹ̀. Mo bèrè kí ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ kejì sẹ́yìn, mo bèrè question kan, mo ní sí ayé yín ni mo wá ní? Ṣé mo wáyé yín ni? Ṣé yín náà wáyé mi ni? Ẹ wáyé mi náà, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, àbí? Ẹ wá wò bá ṣe wá sí ìjọ mímọ́. Alàgbà ọpẹ, nígbà tó ń bọ̀, ṣé wà àtàṣàyè ló débi? Kì í ṣe kó wá lọ́tọ̀. Ẹ wo bàbá ìyàwó méjèèjì tó jókòó jìra yẹn sí, ẹ wò wọn. Bọ̀dá tó wà lẹ́yìn yẹn, ó débi de bọ̀dá yìí o, ṣùgbọ́n bọ̀dá yìí ti wá aṣọ ògo de bọ̀dá yìí. Ṣé ẹni bọ́lá ò ṣe gbé ẹ́? Ó wá ṣe ṣe kó jẹ́ pé bàbá yẹn ṣe ṣe research tó fẹ́ wo ibi tó ti fẹ́ máa sìn. Ní àná mo invite wọn, mo ní kó mú ìyàwó wọn wá sọ́dọ̀ mi. Nígbà tó mú ìyàwó wọn dé, mo rí the wife was filled with what? With spirit. Ìyàwó wọn wà filled with the spirit. Àṣírí asọ̀rọ̀, àgbàdúrà, àfi àwọn ọ̀kan yẹra wa, torí wípé ẹ̀sìn tí màmá yẹn ń ṣe ó yàtọ̀ sí ẹ̀sìn tí daddy ń ṣe. Daddy fẹ́ máa ṣe Cele, mummy fẹ́ máa ṣe Redeem. Bó tẹ̀ sí jẹ́ pé ó ti wà lórí Redeem more than 7, 9 years, ṣùgbọ́n mo jẹ́ kọ́ mọ̀ lánàá wípé obìnrin ò lẹ́sìn. Ẹ̀sìn tọkọ rẹ̀ bá ṣe ló máa ṣe tó bá yá. Ṣùgbọ́n bàbá madam wa sọ̀rọ̀ kan jáde láti inú ọgbọ́n. Ó ní, "Daddy," ó ní, "mo fi tayọ̀tayọ̀ yọ̀ǹda daddy kó máa wá sí church."
Ó ní mo fẹ́ wò ó bóyá wọ́n máa change. Tó bá wá change, màá wá káṣọ mi wọ̀, màá ṣe kí ni? Màá gba tẹ̀lé wọn. Kí ni ìyàwó fẹ́ kọ́ lára rẹ̀? Kí lọkọ fẹ́ kọ́ lára rẹ̀? Tẹnu ẹ, gbogbo àwọn ìwà àtijọ́ lọ dànù. Ìṣeféfé èké lọ dànù. Bíbélì sọ wípé a ó ha ti ṣe, ha ti ṣe tí a ó dá èyí tí ṣe ọtí wáìnì tuntun, tá ó dà mọ́ èyí tí ṣe àpòpọ̀ alábùlà tó ti kan tó wà nínú rẹ̀, ó ní máa dùn ẹ̀. Hello. Ẹnu ọjọ́ 3 tí mo lọ léyìí, ìgbà tí mo wà nílé, tí mo ṣe wà ní Zion, mo máa ń lọ ń dá ẹmọ ọ̀pẹ fúnra mi, màá mú, torí ó máa ń dùn gan. Èmi ò mú tànà, that fresh one yẹn ni mo máa ń mú, torí kò lè shock mi. Ó máa ń shock àwọn èèyàn because it's more or less a liquor tó bá ti lọ́jọ́ bí 3, ethanol ti develop mbẹ́. Yes, tó bá pò pọ̀, tó pò pọ̀, tó pò pọ̀, ó di kòló. Hallelujah. Tó bá wà lọ gbé lóra àgbà lọ lè lọ hug transformer. Lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní dé bá wa.
Àmín Jésù.
Bí mo ṣe délé, àbúrò mi tó bí tẹ̀lé mi, èjì rẹ̀ Kẹ́hìndé, ó mọ̀ pé mo máa ń like ẹ̀ dáadáa. Ó ti gbé ọkọ ẹ̀, ọkọ ẹ̀ tí ó ti gbé látoko wá sílé. Wọ́n ṣe ń bọ̀ látoko, wọ́n ń darí ẹ̀ sọ́dọ̀ pé daddy ti dé. Wọ́n ṣe gbé wá nìyẹn. 10 litres, I know 5 litres. Mo ti mú half ẹ̀ tán kí tó mọ̀ pé mo mú. Amen. Torí ó dùn. Láyé àtijọ́ ńgbà mo wà lóko, it's good to be agricultural derived. I mean derived. Tí n bá ti pa ẹran ọ̀yà, tó bá ti yán dáadáa, a wá gé sí batch by batch, a kó sínú tray, a kó gbogbo àwọn ọ̀rẹ́ mi jókòó tì, a gbẹ́ mu ọ̀pẹ. Amen. A gbé ti lẹ́gbẹ̀ẹ́, a kó àwọn cup, calabash cup yẹn, a kó wọn tì. We are more or less like kegites. Inú tray yẹn pàápàá, wọ́n máa tẹ ewé kókò tàbí ewé ọ̀gẹ̀dẹ̀, wọ́n á tẹ̀ sínú ẹ̀, wọ́n á kẹràn yẹn sí. Amen. Olúkúlùkù á máa mú, a máa jẹ, a máa wòra wa lójú pẹ̀lú ẹ̀rín. You know, that was village life. Bàtà dẹ́kun ní kẹ́míkà gbúre gbà lọ́wọ́ wa. Kẹ́míkà kúkú nísàlẹ̀ lọ́wọ́ yẹn ó gbà lọ́wọ́ wa. Torí pé kẹ́míkà tí adìyẹ jẹ tó fi ya ìgbẹ́, tó kó ìgbẹ́ ẹ̀ lọ ṣe manure, fertilizer fún kúkú àti gbúre nísàlẹ̀ lọ́wọ́ yẹn, ó ti fẹ́ adulterate gbogbo àkíní yẹn. Bí mo ṣe délé lọ́jọ́ yẹn, mo sáré fi ògùrọ̀ wẹ̀ sílẹ̀. Amen. Scotty. Ògùrọ̀ yàtọ̀ sí stout. Ó yàtọ̀ sí Star àti 33. Ó yàtọ̀ sí Gulder. It is naturally endowed. Nítorí náà, padà sóko. Amen. Padà sí life oko is terrible. Very beautiful. Mo jí ní àárọ̀ kùtùkùtù ọjọ́ kan gbà mo lọ sílé yẹn. Mo kàn mú àdá, mo stroll bá ìsàlẹ̀ inú oko yẹn lọ. Àwọn ewé oko tó ti mọ̀ mí láyé àtijọ́, wọ́n kàn bẹ̀rẹ̀ sí whisper ni. Mo kàn rí pé afẹ́fẹ́ lẹ́lẹ́ kan bẹ̀rẹ̀ sí fẹ́, gbogbo wọn kàn bẹ̀rẹ̀ sí yọ̀ nígbà tó rí mi. That is to say,
You are welcome home.
I am welcome home. Amen.
Amen.
Tí mo máa ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tán, ọ̀sẹ̀ 4 tí mo lò nílé, oṣù kan yẹn, mo padà dé kò ṣe ló ṣe mí kí n máa padà lọ. There is life in the village. Yes. Ìyẹn ló jẹ́ kí n fẹ́ advice yìí pé ẹ padà sí ìlú agriculture. Ẹ lọ ṣoko. Amen. Ẹ kówó jọ kẹ́ lọ ralẹ̀, kẹ́ gbìn èyí tí ṣe kọ́ irè oko. Mo sọ fún yín, mo ní mo ti ra àwọn éka kan lé. Ẹ bá wo fọ́nrán mi kan.
Mo ti ṣe kí ni? Mo ti ra àwọn éékà kan lé. Wọ́n máa fi odindi plot kan, wọ́n fi gbin àgbàdo. Wọ́n á fi odindi plot kan, wọ́n á fi gbin ẹ̀gúsí. Wọ́n á fi odindi plot kan, wọ́n á fi gbin ata. Wọ́n á fi kan gbin kíni? Úgú. Wọ́n á fi ìkan gbin tòmátò. Bó ṣe máa lo àwọn plot wọ̀nyẹn lọ nìyẹn. Láàárín oṣù mẹ́ta mẹ́ta, àgbàdo wa ti máa ṣe kí ni? A ti máa gbọ́mọ pọ̀n. Hope wa ti bẹ̀rẹ̀ sí í wà. Kí ni mo sọ? Hope wa ti máa wà. Gbàtọ́ máa pluck oṣù kẹrin, ó ti ṣe é ya jẹ. Aya àtọmọ á jẹ níbẹ̀. Ará àtọ̀rẹ́ pàápàá jẹ níbẹ̀. Àwa rí fi ṣe ti jẹkújẹ. Àwọn tó máa rà á, wọ́n gbé mọ́tò wá. Wọ́n kàn dé da iná wọn tì í, á bẹ̀rẹ̀ sí í ṣá sí, á sì máa kà á, á máa gbowó wa. There is life in agriculture. Wọ́n ní bàbá Awólọ́wọ̀ fi kọ́ wa pa pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹ̀hẹ́n. Àṣé ìkà ni yín. Ó ti tó màmá. Àṣé ìkà ni yín. Ẹ tiẹ̀ mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Lẹ wá jókòó sékòó. Ẹ́ kí ni màmá sọ?
Mo ní kò ṣe kò ní kan àwọn kan sá lọ sí ìlú
Àá, ẹ tiẹ̀ mọ̀ wípé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa. Ibi tí wọ́n wá ńgbà tí mo dé ìlú mi tí mo ráwọn young young boys wọ̀nyẹn, olúkúlùkù ti kọ́lé tiwọn, wọ́n ti ra mọ́tò sílé. Ha! Ńgbà máa wádìí, mo rí i pé ọ̀pẹ igi àlọ́ èmi, wọ́n kàn gbé ọ̀pẹ lọ, èmi rent ọ̀pẹ olóbi ń ṣiṣẹ́. Ńgbà tí wọ́n ní ẹ̀yìn, ẹ̀yin tẹ́ bá mi délé rí, ẹ̀yin tẹ́ bá alàgbà yìí bá mi délé yìí tó bá mi délé, amen. Orúkọ ẹ̀ bá mi délé ni, ó tún tèkó lọ bá mi délé. Tẹ́ bá wojú window mi nínú yàrá mi nínú ilé yẹn, ẹ rí i pé lẹ́yìn ẹ̀ there is a mill tó ti ń ṣe mílì kan wà bẹ́ẹ̀. Epo ibẹ̀ náà ti ṣe oúnjẹ mi pátápátá yẹn. Inú mẹ́rin yẹn, mo wá yọjú lójú window, mo ń wò wọ́n, àwọn ò rí mi. Mo rí pé àwọn àbúrò mi ń ṣe epo níbẹ̀. Wọ́n ṣe keg kíní, wọ́n gbélẹ̀, wọ́n ṣe kejì, wọ́n ṣe kẹta. Mo ní, à, epo rèé. Mo bá ní ó yá, ìyàwó mi, gbé kan wọlé wá fún mi. Èló ni? Ó ní 36,000 naira, 25 litres. Ó yá, gbé wọlé. I will give it to your husband. Ó ní, yes sir. Kí n tó kúrò ní ètí ṣe ìlú òde ayé, it turns to 50,000 naira. A keg, 25 litres, ó di 20, ó di 50,000 naira. Kí Ọlọ́run bá tó bá báyọ̀ ṣe, èèyàn wá ní 10 acres of palm tree, èèyàn ní 20 acres of palm tree, èèyàn ní 40 acres of palm tree. Kí wọ́n wá so wọ́n ṣe máa ń so, ẹ wá ṣe epo yẹn, ó tó sinmi lẹ́ni next year. Amen. Nínú 20 acres, tó bá kó 50 kegs jáde, 50 times 50, èló ló jẹ́? 2,500,000. Am I correct? 50,000 times 50 keg. Àdúrà fún yín lórúkọ Jésù. Ọ̀nà tẹ́ ó tọ̀ tí yóò dára fún yín, Olúwa fi ẹsẹ̀ wa lé.
Jésù.
Ọlọ́run á fẹsẹ̀ rẹ lé o.
Àmín Jésù.
Ọlọ́run ti fẹsẹ̀ tèmi lé ọ̀nà, mo sì ń tọ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, I don't rely on you alone. Tí n bá béèrè lọ́wọ́ yín sí pé ìgbà ló ti bọ́ mi gbẹ̀yìn, wàá rọ́dún bíi mẹ́rin. Hello? Alàgbà bàbá ìsọ, ẹ ti bọ́ mi gbẹ̀yìn sí àtọ́ ọdún mélòó? Mi gbọ́.
Mummy Àṣàyè, ẹ ti bọ́ mi gbẹ̀yìn sí atọ́dún mélòó? Ó ti níye ọjọ́. Ìyá kò fòṣì. Ẹ dá mi lóhùn. Ẹ ti bọ́ mi gbẹ̀yìn sí ní ṣọ́ọ̀ṣì yìí. Ó tọ́dún mélòó? Màmá ní kò yé àwọn rárá. Ọlọ́run ló yé. Alàgbà Raphael, ẹ ti bọ́ mi gbẹ̀yìn sí atọ́dún mélòó? Ẹ́ ibùlájọ́ kórè pápá ẹ̀ bọ́ mi. Èmi mo bọ́ra mi. Èmi mo ra rice tí mo jẹ. Èmi mo sì ra màlúù tí mo pa. Amen. Ẹ ṣe ti yẹ fi bọ́ àwọn ènìyàn, ẹ rí tèmi rò. Ojú Olúwa ṣe kí ni?
Ó ń wò wá.
Somebody shout hallelujah.
Hallelujah.
Orúkọ Jésù, ẹ ó máa rí ṣe.
Àmín Jésù.
Ẹ ó máa rí gbà.
Àmín Jésù.
Ẹ ó máa rí ná.
Àmín Jésù.
Ẹ ó máa rí lò.
Àmín Jésù.
Ẹ ó ṣòwò, ẹ ó bóde pàdé. Àmúníwàá ṣòwò, wàá bóde pàdé.
Àmín Jésù.
Ọmọ inú rẹ ò ní dòkú.
Àmín Jésù.
Ọmọ ìrìnsẹ̀ rẹ ò ní dòkú. Ayé rẹ ò ní polúkúmuṣu. Ìgbà rẹ yóò dára.
Àmín Jésù.
Ìgbà ọ̀tun ti dé lọ́rẹ́rìn ayọ̀, ojú kò ní tiwa. Àṣà máa gbàdúrà. Bó ti wù kógun ayé kó lè tó, àdúrà ló lè ṣe é ṣe nǹkan. Gbàdúrà bó ṣe tán. Nigerian politicians has impoverished us, and they are not ready to relent in a day. Tẹ́ ẹ bá wò ó, àgbà politician ó ti fa àwọn èèyàn tiẹ̀, ó fi wọ́n sí cardinal point of governance. Kí ni mo sọ? Mo ní àgbà politician ó ti fa àwọn tiẹ̀ sí cardinal point. Ẹ̀kọ́ bàbá gbọ́ngbà tó máa jáde lẹ́nu bàbá ni pé go to court. Àbí bẹ́ẹ̀ kọ́? Go to court. Bí PDP bá gbé mú sókè, á sọ pé go to court. Ó sì mú kó ti fèèyàn sí kóòtù. Amen. Tó máa da ọ̀rọ̀ PDP, tó máa dà wó. Á da tábìlì PDP, á dàrú. Àná ń sin bàbá Ọbásanjọ́ pariwo tó láti Amẹ́ríkà. Ẹ̀ka kúrò ńbẹ̀, àbí the INEC chairman Mahmood Okini ẹ̀ current. Ta ló ń ṣe ètò ìdìbò? INEC. Ta ni chairman ẹ̀? Sorry? Ah! Ẹ ti pa tí wọ́n ti sí wọn lára. Òun ló jẹ́ ọmọ jẹ yín máa yẹ. Mahmudu Yakubu, ẹ ti ẹ̀ tún mọ̀ ẹ ti ẹ má mà ṣe báyìí. Oògùn mà ti mú yín nìyẹn. Sincerely speaking, mo sọ̀rọ̀ yìí ní òde ayé lọ́jọ́ yẹn ńgbà mo visit ìlú yẹn. Mo lóògùn Tinubu ti mú yín nìyẹn, oògùn APC ti mú yín nìyẹn. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ rò pé inú lásán ló fi sọ ni. Ó ti ṣe ahọ́n, ó ti ṣe kí ni? Ó ti ṣe ahọ́n ẹ̀, ó ti fi abẹ́rẹ́ gún. Ó kàn lábẹ́rẹ́. Ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo ẹ̀ dẹ̀ ṣe kí ni? Ẹ fọkàn balẹ̀. Ẹ́ bó ṣe rí nìyẹn, ó sì lọ sí 2,500 yálà epo. Plan wọn nìyẹn. What are you telling me? Ẹ rò pé ojú lásán làwọn jọ́ọ̀jì fi sùn ní kóòtù ni. Tí í ṣe jọ́ọ̀jì 10 lórúkún àtẹ̀gọ́ nígbà tó fẹ́ dájọ́ Tinubu. Ó deep gan. Wọ́n kàn wọ́n gbogbo wọn lọ báyìí, wọ́n kàn tó pé lọ, ìkẹ́wà mẹ́tọ́ ní Jésù, amen. Orú yẹn, kí ni yẹn ò tètè mú? Bọ́rọ̀ yẹn ṣe wọ́n fapájárí. Bó ṣe fapájárí yẹn kò gbọ́ nǹkan tí ẹnìkan tó tí ó ṣàṣí, òun lẹni tó ti rà, ó ti sanwó ẹ̀. Ìyẹn tó bá kúrò ní kóòtù lọ́jọ́ yẹn, ó kọ́kọ́ lọ máa enjoy, á kọ́kọ́ lọ sí holiday 3 weeks or 4 weeks ní London tàbí Amẹ́ríkà. Gbé òtí ẹ̀ ṣiṣẹ́ fún odidi ọdún 10, ayé ẹ̀ ti létò torí pé national cake ni ó ti ṣẹ́ kan. Ó máa yà ẹ́ lẹ́nu bí mo ṣe ń sọ. Mo jókòó tí mo fẹ́ gbọ́ dájọ́.
Pé ó kò ní mú mi sẹ́. Gbogbo àwọn tó wà ní kóòtù níbẹ̀, wọ́n dẹ̀ sùn lọ. Ńgbà tádájọ́ máa dájọ́ tán, wọ́n bá bi bàbá Monday pé, ẹ kí ló gbọ́? And it is well. Tí màmá tó lọ pé máa sọ̀rọ̀, kí lẹ gbọ́, kí ni ìdájọ́? It is well. Bàbá Bámidélé náà ló gbà wọ́n dá dáadáa, kò máa gbọ́, ó mà ti sùn. Àwa la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó láwọn ẹlòmíràn la kò fi fún. Táwọn bá fi hàn wá, àwa ò lè sọ. Gbogbo ẹ̀yin pásítọ̀, pásítọ̀, tẹ́ fi di python, ẹ ní pẹ́ dance. Ẹ ní pẹ́ tán. Ẹ ti jẹ́ dodo. Ẹ lè speak òdodo mọ́. Ẹ̀yin kó wa lọ sóko ẹrú. Jẹ́ kí Yorùbá máa lọ. Gbogbo ẹ̀yin àgbààgbà in all the territorial of Yoruba land, teach your children what your father has taught you. Teach your children what your father has taught you. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ má gbàbọ̀dè fún wa. Mo fẹ́ dúpẹ́ ní àkókò yìí lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀, the Ọ̀jájá one or two. Bàbá Ẹniìtàn, thank you very much. Mo rí estate tí bàbá kọ́ sí ìlú Àkúrẹ́. The estate is marvelous. Estate yẹn lẹ́wà. Supermarket wà níbẹ̀. Sinimá wà níbẹ̀. Gbogbo àwọn nǹkan tó jẹ́ mèremère wà níbẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́básanjọ́ ṣe, tí bàbá Àwùjalẹ̀ ṣe, tí ọba Hálójà Gbólódé Ayé ṣe, tí bàbá Àbòdì of Ìkálẹ̀ ṣe, bàbá Erédùwà tó ṣe, tí gbogbo àwọn lọ́balọ́ba ṣe káàkiri ilẹ̀ Yorùbá, iṣẹ́ á wà fáwọn ọmọ wa láti máa ṣe. Tí wọ́n bá lè bẹ̀rẹ̀, that place is beautiful. Nígbà tí Ọmọlúkà fi hàn wá lórí fọ́nrán ẹ̀ lánàá tí mo rí, and this is great. Tí gbogbo wa bá ní èrò ọkàn bẹ́ẹ̀ láti ṣe irú àwọn nǹkan wọ̀nyí láàárín àwọn ènìyàn wa, for them to enjoy it at an affordable price and prices, I think it will be very good. Èèyàn kan ló gbé kíni, ló gbé refinery lọ sí Malta tí mẹ́rẹ̀ẹ̀rin ti Nàìjíríà ò ṣiṣẹ́. Wọ́n á dẹ̀ tó kó crude wa lọ láti bí, wọ́n tún lọ refine náà, wọ́n tún dá padà wá. Wọ́n làwọn sabotage tẹ̀ ń rí tí Dangote kọ́ tiẹ̀ sórí ilẹ̀ wa ń bí tọ́nà ò patronize ẹ̀. Bẹ́ẹ̀ kẹ́, àwọn nígi wọ́rọ́kú tó ń dáná rú. Olúwa yóò béèrè lọ́wọ́ wọn. There is no two ways about it. Ọlọ́run máa béèrè lọ́wọ́ wọn. Kólúkúlùkù máa ṣe lọ bó ṣe sáré ìje iná. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé àwáyé má lọ́kàn ò ṣe kí ni o, kò sí. Mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, gbogbo tẹ́ ẹ fi èdè ṣe oore gbogbo ọmọ Yorùbá tí ẹ há lórí wọn, tẹ́ ẹ fi kó jọ, ọjọ́ Ọlọ́run máa béèrè lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ kan. Wàá máa wò ó báyìí, kò ní wà access to it mọ́. Èèfọ̀ ọmọ tó bí, ó máa máa sá fún ẹ. Torí pé kí ni, o ò tún lè dá nìkan gbápá sókè mọ́. Ẹsẹ̀ o ò tún lè fi rìn mọ́. Ohùn ẹ tó kẹ̀ kò tún lè sọ̀rọ̀ mọ́. Nítorí wípé ohun tí Ọlọ́run fi jù ẹ lọ kò fi lé ẹ lọ́wọ́. Ìbáṣepọ̀ fi lé ẹ lọ́wọ́ ni, politically you would have turned it and overturned it. Ìyẹn nínú mi ṣe ń dùn wípé Ọlọ́run yìí sì ń bẹ síbẹ̀ sí.
Bí mo kú lẹ́nìí, 1,000 of me will rise up. Hello? Abẹ́rẹ́ tẹ́mi ò ní kú. Màá lo ọjọ́ mi á pé. My Bible says, ọjọ́ mi á ṣe kí ni? Á pé. Ìwọ́n tó bá ti ń pẹ̀tẹ̀ kò fẹ́, ó fẹ́ pa mí, wàá kọ̀ rí pọ́n àkọ́bí ẹ lọ fún. Mo ní Bíbélì yẹn sọ lẹ́ẹ̀kan pé á ṣe kí ni? A ó fi wọ́n rọ́pò mi. Ikú tó ti pètèpèrò ẹ̀ sílẹ̀ tán, wọ́n kàn change it over to their children. Nítorí náà, ẹ má mi kàn yẹn wọ́n lọ́rùn, ṣùgbọ́n ẹ má gbà fún wọn kán ba òní yín jẹ́, kán tó ṣe kéde, kán tó ba ọ̀la yín jẹ́. Ṣe mọ̀ pé àná kò ní ìrètí mọ́? Kò sí ìrètí sí àná, ọ̀la nìkan ní ìrètí wà. Ẹ tọ́jú ọjọ́ ọ̀la yín. Ìwọ tí ẹ kó kàwé, kà lákòókò. Ìwọ tí ẹ kó kọ́ iṣẹ́, kọ́ lákòókò. Let it be part of it, torí pé nígbà tí oore ọ̀fẹ́ náà bá máa yí kọ́ wa, kó má ba ọ lábo, kó má sì ba ọ ní òfo. Mo gbàdúrà, kò ní pòfo láyé. Mo náà ní pòfo láyé.
Àmín Jésù.
Kò ṣàmì kẹ, mo náà ní pòfo láyé.
Àmín Jésù.
Orúkọ Jésù Kristi, ò ní pòfo láyé.
Àmín.
Lágbára ìjọba àgùntàn, ò ní pòfo láyé. Dìde lórí ẹsẹ̀ rẹ, jẹ́ kí n gbàdúrà fún wa. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, alárinà májẹ̀mú, dáríjì wá, ẹ sọ wá di mímọ́, lé ẹ̀ṣẹ̀ jìnnà sí wa, lé wa jìnnà sí ẹ̀ṣẹ̀.
Àmín Jésù.
Àtàwọn àti ẹ̀ṣẹ̀, bàbá, sọ wá di ọ̀tá ara wa.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́ olùtùnú, jẹ́ kó gbé wa ró.
Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa yè.
Àmín Jésù.
Tún ìgbà wa ṣe.
Àmín.
Tún ayé wa ṣe.
Àmín.
Tún ẹ̀mí wa ṣe.
Àmín.
Fi ògo rẹ hàn lára wa.
Àmín.
Kí ìyanu rẹ kó ṣẹlẹ̀ títí.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Àṣẹ ti Bàbá Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, kí ó bà lé wa, kó sọ̀rọ̀ wa di ayọ̀.
Mímọ́. Àmín.
Kó fi ìbùkún rẹ̀ fún wa.
Àmín.
Kó fi ọlá rẹ̀ gbé wa ró. Ká láyọ̀ nínú rẹ̀ títí. Jésù agbára wa.
Àmín. Àmín. Àmín.
Hallelujah méje tó rinlẹ̀ jọ. Hallelujah, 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 hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.